Ẹ̀yin ará, ẹ wá bá wa dá sí ọ̀rọ̀ yìí o. Tí àwọn ọmọ yìí, àwọn ọmọ olóríire yìí tó bá wà lọ́dọ̀ mi, mo máa ń sọ fún wọn pé ibí jẹ́ ilé Yorùbá, wọn ò lè sọ Gẹ̀ẹ́sì níbí. A wá ń ṣe ìdíje ẹni tó máa sọ Yorùbá jù láti gba nǹkan tá à ń pè ní jẹ́lì, tá a lè túmọ̀ sí ẹ̀kọ aládùn, àbí? Ẹgbẹ́ làwọn méjèèjì, èmi wà fúnra mi. Gbogbo wa dẹ̀ ń gbìyànjú pé ká má sọ Gẹ̀ẹ́sì mọ́ Yorùbá wa.
Tó bá sọ Gẹ̀ẹ́sì, a lè jẹ
Ẹ̀kọ dídùn yẹn. Ẹ̀hẹ̀n.
Àti Màmá sọ Gẹ̀ẹ́sì.
Kí ló wá ṣẹlẹ̀? Ìgbà wo?
Nítorí Zim ó lọ àti ó sọ kí
Má bẹ̀, má bẹ̀, má bẹ̀, má bẹ̀, má bẹ̀. Ní sùúrù. Àwọn ọmọ yìí, wọ́n wá lọ sínú balùwẹ̀, wọ́n ti ra wọn mọ́bẹ̀, wọ́n wá lọ gbìmọ̀ pọ̀ láti mọ bí wọ́n ṣe lè ṣe ìkà fún èmi ìyá wọn. Kí ni wọ́n ṣe? Zim wá, ó ní, "Màmá, mo ní ìbéèrè, kí ni ìlọ́po ní Gẹ̀ẹ́sì?" Èmi tó dẹ̀ jẹ́ pé ní gbogbo ìgbà ni mo máa ń kọ́ wọn ní èdè Yorùbá tó máa ń wá pẹ̀lú ìbéèrè wọn, mo kàn sọ fún Zim pé ìlọ́po jẹ́ multiple ní Gẹ̀ẹ́sì. Wọ́n wá ní mo ti sọ Gẹ̀ẹ́sì, ń pé mi ti jáde nínú ìdíje náà. Mo ní rárá, kò rí bẹ́ẹ̀, pé wọ́n ṣàlàyé ara wọn fún yín.
Lẹ́yìn yẹn, Zim sọ, "I never knew my children were so smart." Ó sọ Gẹ̀ẹ́sì.
Má jẹ́ ká fa ọ̀rọ̀ yẹn gùn. Kọ́ wá sọ fún mi pé ṣé lóòótọ́ torí mo ṣàlàyé nǹkan fún Zim mo ti jáde nínú eré tá à ń ṣe, àbí nǹkan tí Zim àti Moyọ̀ tó lọ jọ gbìmọ̀ pọ̀ láti ṣe fún mi, ṣé nǹkan yẹn dáa?
Bẹ́ẹ̀ni.
Àbí torí ẹ̀ àwọn gangan ni wọ́n jáde nínú ìdíje yìí ni mo máa jẹ ẹ̀kọ́ aládùn wa?
Rárá.
Ẹ̀yin kọ́ lẹ máa jẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí torí ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni o.
Àwa máa Sọ fún wa.